Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ matchmaking n tó ṣẹlẹ̀ ní wípé wàhálà tí mò ń ṣe lórí WhatsApp group yẹn, torí bí èmi ṣe máa ń ṣe, àwọn tó wà ń bẹ̀ tí Ọlọ́run ṣàánú fún nínú wọn, wọ́n lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ pé bí mo ṣe máa ń ṣe, mo máa ń fún ní attention gan gan. Ẹ rí wípé àwọn tá ò fẹ́ wọn wọlé sí, torí mi ò share link yẹn. Ó máa go through me, ó máa pass through me láti wọnú group yẹn. So ó jẹ́ kí group yẹn wà strictly, ó wà monitored gan, tó dẹ̀ pé identity àwọn èèyàn ó wà covered. Then ẹ mọ̀, kò sí ẹnì kankan tó wà ló wà nínú group yẹn tó ní pé bóyá wàhálà àbí rubbish àbí èèyàn kan mọ identity ní bí mo ṣe set it up. So doing that, ó take a lot of time and energy and dedication. So ó ní mo ṣe wò ó pé for now, we'll give àwọn obìnrin ní free Shabarikolo registration, káwọn ọkùnrin lè lọ máa bá wọn bẹ̀, pending the time tí mo tún máa feel relaxed, tí màá tó lè padà sórí WhatsApp yẹn, because ẹ má jẹ́ kí n tàn yín, WhatsApp yẹn ó sap energy mi honestly, pẹ̀lú attention tí mò ń fún, pẹ̀lú gbogbo nǹkan bí mo ṣe ṣe kí àṣírí àwọn tó wà ń bẹ̀ kó lè bò. Àwọn èèyàn dẹ̀ ti réyàn, àwọn èèyàn tó réyàn ń bẹ̀ gan, wọ́n mọ̀ wípé no, àwọn wà protected to the end ni. So Shabarikolo registration fún àwọn obìnrin in diaspora, not Nigeria, àwọn obìnrin in diaspora, especially London and America, tí especially London and America. Kò ń ṣe pé bóyá àwọn tó wà ní ọ̀dà kìíní Europe ò lè ṣe o, but àwọn obìnrin tó wà in diaspora, especially London and America, ẹ sì lè send the details yín sí orí WhatsApp mi lórí +44 7404851334 fún ẹ̀yin tẹ́ bá ní interest. Then ọkùnrin, both in Nigeria and in diaspora, Shabarikolo is opened now. You can go. It has always been opened anyway. So you can go there and register. Àwọn obìnrin ti wà ń bẹ̀ àti register àwọn kan. In fact, àwọn Naija pọ̀ ń bẹ̀, àwọn London and America náà pọ̀ ń bẹ̀. So a dẹ̀ ṣe ń register àwọn èèyàn. But if you want to talk to me privately, you can as well, before you even come at all, go and register on Shabarikolo, www.shabarikolo.com. Go and register on Shabarikolo before you come back to me. You know, Shabarikolo is a dating website, and when you go there, you won't come back to me to tell me, mo fẹ́ owó mi torí pé tí bá mi ríyàn. This is what some people tó máa ń ṣe. When you go on website to lọ register, o máa wà patient ní. Tó bá dé wà patient, ìwọ ló mọ̀. But you guys will come back to me, if you cannot find me, àti pé máa lọ móbìnrin ní títì ni. Tí bá dẹ̀ móbìnrin fún yín tó gba yín àbẹ́ anything, orúkọ mi lè máa dá. So me, I don't jump like that. So before you come to me at all, go on Shabarikolo, www, ọkùnrin ni mo ń sọ o, www.shabarikolo.com. Go there and register and browse there. Then you can come to me with your evidence of payment lórí Shabarikolo. Ẹ lọ mú plan níbẹ̀ before you come to me. And fún ẹ̀yin obìnrin tó bá ti pàdé yín lórí Shabarikolo, please, ẹ make sure pé ẹ jẹ́ kí n gbọ́, because you know how men behave. At times they will get somebody on Shabarikolo and still come back to me. I'm not a necromancer. There's no way I would know if they had gotten someone on Shabarikolo if you don't tell me. So please, when you tó bá ti rí ọkùnrin, tọkùnrin bá ti rí ẹ lórí Shabarikolo, make sure you come back to me so that tí ọkùnrin yẹn bá tún padà wá bá mi, then mo mọ̀ wípé ó ti cast nìyẹn. So please don't just keep quiet. Èmi ni mo ní site and òun register síbẹ̀. I see no reason why you cannot tell me if you have found someone or if someone has found you. It's to protect you. You understand? It's to protect you. Otherwise, the person will find you and still come back to me to find another person. Ìyẹn ló máa ń result sí pé after one or two pé ẹ dóra yín asa and you feel so bad, you feel used. I don't want that to happen to anyone from my platform. Nítorí ẹ̀ ni mo ṣe máa ń guide against all sort of irú àwọn rubbish bẹ́ẹ̀ yẹn. So please, for men, you can go on Shabarikolo because àwọn obìnrin ti wà ń bẹ̀ to register. And if you are there, you don't know how to browse, probably you want me to do it for you, Still register on Shabarikolo before you come to me, because on maybe one or two occasions people have come to me, come back to me, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ gba owó mi nítorí pé ẹ bá mi rí èèyàn." I can't cajole people, and I can, I mean, sorry, I can't control people, and I cannot go on the street to get somebody fún ẹ. Mo ò dẹ̀ lè create AI èèyàn láti introduce ẹ sí ẹ. Èmi mo máa wà very patient. Mo sì lè máa bóbìnrin mẹ́ta sọ̀rọ̀ gan kan máa wà tí máa wà satisfied pẹ̀lú nǹkan tí wọ́n ń sọ fún mi. Do you understand? Obìnrin ni mí, and pẹ̀lú nǹkan tí mò ń ṣe, I know the kind of woman I want for ọkùnrin tó bá wà lórí platform mi. So if you are not the patient type, you can go on other platform to look for a woman, not on my platform. You have to be patient when you are with me. And please, before you come to me, go on www.shabarikolo.com to register. Then please just screenshot the page and click on active page. Screenshot ẹ̀ kó sọ pé wà active and send it to me. Then I can, pẹ̀lú orúkọ ẹni o, kó screenshot ẹ̀ kó send ẹ̀ sí mi lọ́kùnrin, màá mọ̀ kó ti sanwó, á lè yá mi lára láti ṣiṣẹ́ ẹ̀. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Then ẹ̀yin obìnrin ní diaspora tó bá fẹ́ register lórí Shabarikolo, is still free fún diaspora women. Send your details to me on +44 7404851234. Ẹ káàárọ̀, àwa ti bẹ̀rẹ̀ àti àti ń lọ síbi iṣẹ́ òṣẹ́ tí ní uniform mi lára mi. Àwa ti mo ti jí láti 5. Now I'm going out, I'm going to work. So mo ti ń sọ fún yín pé my life is not tied to Facebook. I have a work that I do and mo yàtọ̀. That's just it. Mo níṣẹ́ lọ́wọ́, ayé mi ò wà tight, and that's how you see a lot of things I cannot get myself involved in Facebook, pé I'm a peaceful person because mi ò kí ń rí jẹ nídìí màdàrú. Ẹ káàárọ̀.